Ẹni ọdún babaláyé o, ṣe bóyá kó kọrin ọpẹ́.
Mo kọrin ọpẹ́.
Wíwà láyé kì í ṣe mímọ́ ṣe rẹ̀.
Rárá rárá.
Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù tó mú ẹ wà láyé o.
Dúpẹ́ o,
Akínọlá o ló ń ṣọjọ́ ìbí.
Ọmọ Ògúnṣẹ̀yẹ Gbóhùn lẹ́nu.
Ẹ bá mi kí Ráfẹ́lò Happy birthday.
Ẹ bá mi kí Ráfẹ́lò.
Akínọlá o ló ń ṣọjọ́ ìbí.
Ìmọ̀ bá mi kí Ráfẹ́lò.
Ẹ bá mi kí Ráfẹ́lò wípé happy birthday.
Olóríire.
Ó dára ká má ka iye ọjọ́ wa.
Ó dára gidi.
Ó lè má fọkàn wá sípa ọgbọ́n o.
Bẹ́ẹ̀ni.
Akínọlá ò ń ṣọjọ́ ìbí, wàá dàgbà, wàá dògbò láyé o.
Mo bẹ́ ṣàmì.
Aláṣẹ Akline O2 Designs yìí o, happy birthday. Akínyàn lọ́jọ́ ní ẹ̀mí àṣẹ púpọ̀ nílé ayé tó wá.
Mo bẹ́ ṣàmì.
Ẹ bá mi kí Akínọlá o wípé happy birthday.
Ẹ bá mi kí o. Akínọlá o.
Ló ń ṣọjọ́ ìbí.
Ó ṣọjọ́ ìbí lọ́jọ́
Ẹ bá mi kí Ráfẹ́lò
Ẹ bá mi
Ẹ bá mi kí wípé happy birthday.
wípé happy birthday. Akínọlá
Akínọlá, Akínọlá.
Ló ń ṣọjọ́ ìbí.
Èèyàn tèmi.
Ẹ bá mi kí Ráfẹ́lò wípé happy birthday.
Akóredé mi. Ẹ bá mi kí Akínọlá o.
Ẹ bá mi kí
wípé happy birthday o.
Ẹ bá mi kí o.
Èèyàn tèmi Akóredé mi gbèsà mi kọ́ńkọ́ń. Mo kí ọlọ́jọ́ òní, ẹ̀mí á ṣe púpọ̀ láyé ń bí lágbára Elédùmarè o.
Ẹ bá mi kí, ẹ
Mo kí ẹ dáadáa, wàá dàgbà, wàá dògbò, ò ní kú láyé ń bí lágbára Elédùmarè.
Mo ṣàmì, mo ṣàmì.
Akínọlá máa gbóhùn lẹ́nu mi, ọmọ Ògúnṣẹ̀yẹ o.
Ẹ bá mi kí Ráfẹ́lò.
Ẹ bá mi kí o.
Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ré sí, iwájú iwájú ló máa máa lọ lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Ọmọ Ògúnṣẹ̀yẹ máa gbóhùn lẹ́nu
Ẹ bá mi kí o.
Ẹ bá mi kí Ráfẹ́lò wípé